Ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ nìkan ló lè yanjú gbogbo wàhálà ètò ààbò tí Nàìjíríà ń kojú lọ́wọ́, ọ̀gá àwọn Àmọ̀tẹ́kùn. Alákòóso ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ondo, Olóyè Adétúnjì Adélẹ́yẹ, ti ní ọ̀nà àbáyọ kan ṣoṣo tó lè fòpin sí ìpèníjà ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ní kí ìjọba fààyè gba ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ káàkiri. Adélẹ́yẹ ló sọ̀rọ̀ yìí lásìkò tó ń dáhùn ìbéèrè láti ọ̀dọ̀ àwọn oníròyìn ní olú iléeṣẹ́ Àmọ̀tẹ́kùn tó wà ní Alágbàká nílùú Àkúrẹ́ lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 29 oṣù kínní ọdún yìí. Ó ní kò síbi táwọn ọ̀daràn fẹ́ farapamọ́ sí tí àwọn ọlọ́pàá ìpínlẹ̀ bá ń ṣiṣẹ́ wọn, nítorí wọ́n gbọ́dọ̀ mọ̀ kí wọ́n sì lóye kíkún nípa àyíká àti agbègbè wọn pátápátá. Adélẹ́yẹ ní àǹfààní mìíràn tó tún wà nínú ṣíṣe ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ ni pé yóò di dandan fún ìjọba àpapọ̀ kó fààyè gbà wọ́n láti ṣàmúlò àwọn ohun ìjà tó lágbára èyí tí wọ́n yóò lè fi kojú àwọn ọ̀daràn. Ó ní lóòótọ́ làwọn gómìnà ẹkùn gúúsù ìwọ̀ oòrùn Nàìjíríà ti fìmọ̀ ṣọ̀kan láti jọ ṣiṣẹ́ pọ̀ gbógun ti ìwà ọ̀daràn lágbègbè wọn, ṣùgbọ́n wọ́n gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ lórí bí àlá dídá ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀ yóò ṣe wá sí ìmúṣẹ kánkán tí wọ́n bá ń fẹ́ kí wàhálà ọ̀rọ̀ ètò ààbò di àfìsẹ́yìn tí eégún ń fi aṣọ. Ní ti akitiyan àwọn Àmọ̀tẹ́kùn lórí pípèsè ààbò fáwọn èèyàn ìpínlẹ̀ Ondo, Adélẹ́yẹ ní kò síbi tọ́wọ́jà irin àwọn ò tó, àti pé ètò ààbò oníwákàtí 24 tí àwọn bẹ̀rẹ̀ ní nǹkan bí oṣù 2 sẹ́yìn ti ń so èso rere, nítorí ojoojúmọ́ níye àwọn ọ̀daràn tó ń da ìlú láàmú ń dínkù sí i. Ó ní agbègbè ààlà ìpínlẹ̀ Ondo àti Edo nìkan ni àwọn ti ń rí ìpèníjà, nítorí kété táwọn ọ̀daràn náà bá ti pa itú ọwọ́ wọn tán nípínlẹ̀ Ondo, omi ni wọ́n ń wẹ̀ kọjá sí ìpínlẹ̀ Edo. Bẹ́ẹ̀ sì rèé, ọ̀rọ̀ ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn kò fẹsẹ̀ múlẹ̀ ní ìpínlẹ̀ tí wọ́n ń sá lọ. Ó ní ìdí rèé tí gbogbo àwọn gómìnà Nàìjíríà fi gbọ́dọ̀ ṣiṣẹ́ papọ̀ láti kápá ìwà ọ̀daràn láwùjọ. Lórí ìṣẹ̀lẹ̀ tó wáyé láìpẹ́ yìí nípínlẹ̀ Èkìtì, Adélẹ́yẹ júwe rẹ̀ bí ohun tó burú jọjọ. Ó ní níbi tọ́rọ̀ ọ̀hún ká gómìnà Lucky Ayédatiwa lára dé, ó ní lọ́gán ló ti pàṣẹ pé káwọn lọ ran àwọn ẹ̀ṣọ́ aláàbò ìpínlẹ̀ Èkìtì lọ́wọ́ láti ṣàwárí àwọn oníṣẹ́ ibi náà lọ́nàkọnà. Àwọn ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn bíi 100 ló ní òun ti fi ṣọwọ́ sípínlẹ̀ Èkìtì láti kún àwọn tó wà níbẹ̀ lọ́wọ́. Ọ̀gá Àmọ̀tẹ́kùn yìí ní gbogbo wọn ni wọ́n jọ fọ́ àwọn aginjù tó wà lágbègbè kan níbi tọ́wọ́ ti tẹ àwọn afurasí márùn-ún lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 29 oṣù kínní, ìyẹn lẹ́yìn ọjọ́ kejì tí ìṣẹ̀lẹ̀ aburú ọ̀hún wáyé ní ìpínlẹ̀ Èkìtì. Olùṣeyẹ Iyíadé ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.